Arámọkọ Èkìtì ni Waheed àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ti já mọ́tò gbà, Èkó lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Yorùbá bò wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ṣùgbọ́n ọjọ́ kan ní tolóhun. Èyí ló ṣe mọ́ àwọn ọ̀rẹ́ mẹ́rin kan, Agboola Kúnlé ẹni ọdún 31, Balógun Waheed ẹni 20 ọdún, Taiwo Islamia ẹni ọdún 19 àti Adelé Samuel ẹni ọdún 23 tí wọ́n lọ́ọ́ jí mọ́tò ní ìlú Arámọkọ Èkìtì nípìnlẹ̀ Èkìtì lára, ṣùgbọ́n tí ọwọ́ padà tẹ̀ wọ́n nílùú Èkó. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Abutu, ṣàlàyé fáwọn oníròyìn pé àwọn afurasí tí wọ́n jẹ́ ògbólógbòó olè yìí ni wọ́n ti ń dàwọn èèyàn ìpínlẹ̀ náà láàmú látọjọ́ tó pẹ́. Ó sọ pé lọ́jọ́ tí ilẹ̀ mọ́ bá olóró àwọn èèyàn náà, ẹ̀ka kan tó ń gbógun ti àwọn tó bá jí ọkọ̀ gbé tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ṣẹ̀ṣẹ̀ ṣàgbékalẹ̀ rẹ̀ ni wọ́n tọpinpin àwọn ẹlẹ́gìrì náà lọ sí ìpínlẹ̀ Èkó níbi tọ́wọ́ ti tẹ̀ wọ́n. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn afurasí adigunjalè náà já ọkọ̀ èrò kan gbà ní Arámọkọ Èkìtì, wọ́n sì tún gba fóònù kan lọ́wọ́ ẹni tó ní ọkọ̀ náà ni wọ́n bá sá lọ sílùú Èkó. Lásìkò táwọn ọlọ́pàá ń tọpinpin àwọn adigunjalè ọ̀hún pẹ̀lú iṣẹ́ ìwádìí wọn ni wọ́n kẹ́fín pé ìlú Èkó ni wọ́n wà, ni wọ́n bá wá wọn lọ. Ibẹ̀ náà sì làwọn agbófinró ti gbá ọ̀kan nínú wọn mú tí wọ́n sì bá ẹ̀rọ ìléwọ́ tí wọ́n gbà lọ́wọ́ dẹ́rẹ́bà náà lọ́wọ́ rẹ̀. Alūkkóró ọlọ́pàá ṣèlérí pé àwọn ò dúró rárá, ìwádìí sì ń lọ lọ́wọ́ láti rí i pé àwọn rí àwọn tó kù mú. Bẹ́ẹ̀ ló ní láìpẹ́ làwọn yóò rí mọ́tò tí wọ́n jí gbé náà gbà padà níbikíbi yòówù tí wọ́n bá lè gbé e sí. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.